Ojúlógbó ìsàlẹ̀ yẹn gángan òpó.
Ń tẹnubọ̀ yá mọ̀ pò ní.
Má ṣe yẹn.
Olè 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 olè.
Mo ṣe ha ẹ máa sọ.
Dábàá yìí máa pín yín máa gbé ìpàdé fún yín báyìí.
Bí kankan tí wọn ò ní lẹ́fù, àwọn náà máa ń fèsì rédíò nìkan. Nígbà wọn bá sì kó rédíò lẹ oko ni wọn máa jẹ. Èmi ń ṣe rédíò, mo ń ṣe TV, mo ń ṣe stabilizer, kọ́dà mo ń ṣe fáànù, mo tún tún AC ṣe.
Ìyá tó bá tẹ́tẹ́ yẹn kò sówó lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin nìkan lẹ fẹ́ máa gbádùn ayé, káwọn ìyá yín ọmọ gbádùn ayé.
Kò dẹ̀ mọ́ pọ́jà ìwà ń ṣọ́ọ̀bù mi, ọjà ò tí ì túká.
Ẹ wo, gbogbo àwọn ibi tọkọ mi gan ò lè gbé mi dé, ẹ ti gbé mi kọjá bẹ́ẹ̀.
Èmi máa ń tọpinpin gbogbo ààrẹ náà, wọ́n sì máa ń tọpinpin gbogbo kọ́nà. Bí tó ti jáde lábẹ́ yẹn, mo ń gba pátá ń di ìyá rẹ̀ wọ̀ bẹ̀.
Kò ní dáa fún ẹ.
Bá mi lájọṣe, jẹ́ ká jọ wà, jẹ́ kí intimacy wà láàrin èmi àti ẹ.
Wo, èmi kàn ní kí n sọ fún ẹ ní pé mo miss ẹ, mo dẹ̀ ní ìdẹ kó máa bọ̀ báyìí báyìí.
Ẹ̀kẹ́ tún ẹgbẹ́ pín. Ẹ̀kẹ́ tààrin.
Àbúrò
Ẹ jọ, kí ni ìṣòro yín pẹ̀lú mi? Kí ni wàhálà ilé ayé yín pẹ̀lú mi? Ọmọ tó ń múnú mi dùn, tó ń fún mi láyọ̀, tó jẹ́ káyọ̀ mi máa kún, ẹ wá ń complain tálẹ̀ yín.
Ẹ wo bí bàbá yẹn nílẹ̀ bíbí, ẹ̀mí lọ́mọ àlè tẹ́ bí síta. Yéé! Yéé! Kúndé.
Ó lè yè bí sójà bá fi lè nà, mo sọ pé 25 years náà máa nà kúrò lára ẹ̀.
Ẹ má yẹ̀ mí àtọ́ lólùfẹ́ mi, ṣé mi mo ní kí bàbá yín sọ kú ni? Ṣé mi mo pa bàbá yín ni? Ẹ bá nùwé ìtàn pé mi mo pa bàbá yín.
Sórí tọ́lá bá ti sọ pé ẹnìkan nínú lè dà wọ́n, wọn máa bá wà nù. Ìyá ayé mi ni mò ń gba pátá ń di ẹ̀, bọ́ọ̀lì tẹ̀ ti gan. Ẹ pa.